Àwọn náà ti pariwo síta o. Wọ́n ní tí Nàìjíríà bá pín lẹ́nìí, wọ́n ní pìtìpìtì tó máa bá àwọn ooo, wọ́n láwọn á jẹ, àwọn á jẹ ṣégeṣège ṣége lákútú ìyà. Wọ́n ní orí ibú ìyà wọ́n láwọn máa jẹ. Ẹ má kí ló flag tó mi tó ń tó ṣe báyìí? Ṣé flagging? Èmi ò bóyá flagging ní sábẹ̀ ẹ fi máa ṣe ṣó lọ. Wọ́n láwọn á jẹ orí ibú ìyà, àgbákò ìyà. Wọ́n láwọn á jẹ, wọ́n láwọn á jẹ ìyà débi wípé táwọn bá bribe ìyà fúnra rẹ̀ pé ìyà o, àwọn bribe ẹ o, má jẹ àwọn púpọ̀ o, wọ́n ní ìyà yẹn máa jẹ àwọn fún 150 years. Ah. Wọ́n ní ìyà yẹn ó máa jẹ àwọn fún 150 years táwọn bá try pé àwọn bribe ìyà, tàbí táwọn bá lọ sọ́dọ̀ tailor, àwọn òbí ọmọ pé wọ́n bá wọn slim fit ìyà yẹn o, kí ìyà yẹn má jẹ àwọn púpọ̀ o. Wọ́n ní at least àwọn á sì jẹ ìyà yẹn fún 150 years, 150 years. Mo wá ní kí wọ́n á bèrè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, kí ló tí kí ni mi ń dúdú bá mi dẹ̀ láti máa lo filter, láti filter yẹn. Mo ní kí wọ́n á bèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá o pé bó o ní ṣé ẹ máa like láti help àwọn north, kẹjọ pawọ́pọ̀, kẹjọ parapọ̀, kẹ ní sùúrù fún next 150 years tí wọ́n máa fi ṣarajọ, tó máa fi parapọ̀, tí ara wọn máa fi balẹ̀, tó máa fi lè dá dúró. Yorùbá, wọ́n lè pariwo pé ẹ fẹ́ dá dúró, ẹ fẹ́ dá dúró. Wọ́n tẹ bá dá dúró lẹ́nìí, wọ́n ní ilẹ̀ Yorùbá máa dájú Amẹ́ríkà lọ. Mí ní ẹ̀ẹ́. Wọ́n ní tí Yorùbá bá dá dúró lẹ́nìí, wọ́n láwọn British wọ́n náà máa wá yáwó lọ́wọ́ Yorùbá rí. Mi ní àṣà ò nà ó, báwo la ṣe máa wá ṣe báyìí? Ṣùgbọ́n wọ́n ní táwọn bá dá dúró lẹ́nìí, wọ́n láwọn ò jẹ ìyà rárá, pé ìyà yẹn ó tiẹ̀ dínkù, ìyà yẹn tiẹ̀ wà nú sí àwọn, ìyà yẹn ò fẹ́ jẹ àwọn púpọ̀. Bóyá àwọn bribe ìyà tàbí àwọn pé Boko Haram pé ìjọba bá wọn fìyà jẹ ìyà, wọ́n láwọn máa jẹ ìyà yẹn fún 150 years. Wọ́n tàbá wá jẹ ìyà yẹn fún 150 years tán, ìyà máa wá padà wá jẹ àwọn again. Wọ́n náà máa jìyà fún 150 years o. So ìyà náà tún máa wá padà tún wá jẹ àwọn again. Mi ní àṣà o. Yorùbá, kí lẹ fẹ́ ká ṣe o? Ọmọ Yorùbá, kí lẹ fẹ́ ká ṣe? Ṣé ká máa lọ, ká dá dúró, àbí ẹ máa joyè ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀? Ṣé ẹ máa dúró láti jẹ́ kí wọ́n dúró fún 150 years, abẹ́fẹ́ máa lọ? Yorùbá Wuyì kan ní àwọn Yorùbá Wuyì fans, ẹ̀ ṣe ọmọlúwàbí àti ìsọ̀rọ̀ délẹ̀. Ẹ ti sọ pé kò káyé, kò sí nǹkan tó kàn yín. So ẹ lè help àwọn èèyàn bíi tiyín, kẹ bá wọn parapọ̀, kẹ bá wọn dúró papọ̀ fún another 150 years. Ẹ lè bá wọn dúró fún 150 years, just 150 years péré, 150. Ẹjọ́, kí ni 150 years lédè Yorùbá? 150 ọdún. Ó máa bẹ́ sikẹ́ o. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì ni wòye jẹ́. Èyí tí Yorùbá Wuyì, ẹ̀ka rẹ̀ ẹ̀ka sọ̀ ẹ̀ka ẹ̀lẹ́kùn dédé àsìkò yìí according to the time tí ṣòyí bàbá yín. Mo kí yín, ẹ káàbọ̀. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Gumi ti yarí o. Sheikh Ahmadu Gumi, ó ti yarí fún Ibrahim Traore o. Sheikh Ahmadu Gumi, ó yarí dédé fún Ibrahim Traore ni. Mi ní a ṣebí wọ́n sọ wípé ajá òkè òrò kó sójúlé méjì. Gumi ó ń ṣọ́ Nàìjíríà, ó tún wọ́n máa lọ ṣọ́ Burkina Faso. Ọlọ́mọ ẹ̀kọ́ padà pé ogun kó wọ́n padà pé ogun wọlú Nàìjíríà ní ìta, kó máa lọ bẹ́ẹ̀. Wàláì, Yorùbá Wuyì fàṣẹ kí ẹ̀yin tọmọlúàbí tẹ̀. Aláwọ̀ èèyàn ní 150 years, so ẹ lè kakọ́ lọ sọ́dọ̀ Gumi ni, kakọ́ lọ sọ́dọ̀ àwọn tó kọ́kọ́ sọ̀rọ̀. Àánú wọ́n dẹ̀ ṣe mí.
They divide Nigeria today. The Biafrans will not suffer. Likewise, the Yorubas will not suffer.
But I assure you that we, the northern people, will suffer, and before we get ourselves, it will take us from 1 to 50 years. At this era, a northern person, a northern citizen, still believe that the northern leaders will change the North. This 2026/2027, you are expecting the northern leaders have good things in store for us. Everything that is happening in the north today is the northern leaders. The creation of poverty, extremely high number of insecurity, sufferness, and many more. They say they are going to bring security to the north, but what we get today is insecurity. President Buhari gave them everything to remodernize and to arrange the north, but all we get from them is Boko Haram, Lakurawa, ISIS, ISWAPs, bandits, kidnappers. And you're expecting northern Nigeria to be great in 2 years? No, never.
Kò ì tán o, kò ì tán o, ẹlòmíì tún sọ̀rọ̀ o. Ṣé ẹ ti gbọ́ wípé àwọn northern leaders and elders, báwo ló ti fẹ́ ṣe tí north ṣe máa ṣiṣẹ́? Báwo la ṣe fẹ́ ṣe tí èèyàn mẹ́ta máa dúró ní méjì méjì? Àwọn northern, máa play kan fún mi dé pé máa shock yín. Àwọn northern elders and leaders, how many years ní Nàìjíríà ti wà wọ́n ti gba independent? 1960. Ẹ bá mi yọ kúrò ní 2026, ọdún mélòó ló kù? 1960 náà ní Nàìjíríà ti gba òmìnira. Àwọn northerners yìí ni wọ́n ń rule Nàìjíríà láti 1960. Tinubu nìkan ni typical ọmọ ọkọ Yorùbá. Ókè, Ọbásanjọ́ náà rule nígbà yẹn. Ká ní pé Tinubu àti Ọbásanjọ́ nìkan lọmọ Yorùbá tó rule Nàìjíríà. 2026, ẹ bá mi yọ 1960 kúrò nínú ẹ̀, how many years nìyẹn? Ọdún mélòó lọ́básanjọ́ lò? Ọdún mélòó ni Tinubu lò? Àwọn ni wọ́n ti ń rule Nàìjíríà for over 40 years. Ọ̀dọ̀ wọn ni àlìmọ́ńjìrì wà. Chief Imam lélẹ́yìí lórí kábàrí tó ti máa ń ṣe wàásù lòun ti ń sọ̀rọ̀ yìí o. Tó bá yẹ pé àwọn chief imam ilẹ̀ Yorùbá ni, àpá ọ ni, ànábì ni àpá ọ ni, àpá ọ ni, wọ́n ní àpá ọ ni, àpá ọ ni, pípa ni, ó pa ọ ni, ó fi ìsìlámù sílẹ̀, ó pa ọ ni, ó kú nínú, ó pa ọ ni, pípa pípa làwọn máa píríṣì lórí kábàrí tiwọn. Chief Imam ló ń sọ̀rọ̀ yìí o. Òun ló ń pariwo síta yìí pé àwọn olórí àwọn, wọ́n ti ta àwọn. Kò dẹ̀ sí báwọn ṣe lè ṣe 150 years, 1 to 150 years yẹn ó máa pé. Mi náà sá o, a níbi rè àti kòrèbì kan. Ẹ jọ, báwo ló ṣe máa pàdé ní same bus stop? A níbi rè, ẹni tó níbi tó ń lọ àti kòrèbì kan, báwo lẹ ṣe expect kó pàdé ní bus stop kan náà, kan jọ move? Yorùbá, ṣe máa wá dúró? Ṣé ẹ máa dúró the next 150 years kẹ́ ẹ tó pín o? Èmi kọ́ ni mo sọ o. No be my real face be this o. No be me dey talk am o. Àwọn northerners náà ń sọ̀rọ̀ o. Wọ́n ní gbogbo ilẹ̀ àwọn pátá porongodo làwọn bàbá àwọn ti kó bandit sí. Insecurity, wọ́n kó àwọn ọmọ síbẹ̀ ni. Bóyá bẹ́ẹ̀ kí tó lọ síbi ẹ lè dúró fún 150 years, kò dáa náà. Kí ló dé, àná mi? Kí ló tẹ̀lé dúró fún 150 years? Ẹ máa ṣe báyìí náà. 150 years, jọ́ ló máa fi pé? Jọ́ òun náà bí àwa yìí náà, jọ́ òun náà bí àkàrà tákàrà ti ń bímọ, jọ́ òun náà bí wa? 150 years dẹ̀ ti pé. Àwa lè dúró fún 150 years pé. Ṣebí àwọn èèyàn wa náà ni wọ́n, ọmọ èèyàn kan náà jọ ni wa ní ká máa help ara wa. Ká tó lọ sí next one, àwọn tí ẹ wo ọkọ tí àfa yẹn sọ. Now let's go this place. Àwọn tá a máa bá ṣe for the next 150 years ni o.
It mass wedding, but it's specifically for three categories of brides, three categories of women. One are the orphans. Second are for the divorcees. Third are the those that are their marriage, the widows that the husband is dead and they are still young to marry.
So that's why Her Excellency Nafisa Nasir Idris came up with this laudable program to see how we can assist, especially the women folks in our community. And that was why this committee has carefully selected the 300 brides out of the 21 local government, out of the 225 political wards we have in Kebbi State. We have committees at the ward, local government, and this, the main committee at the state level that we are addressing you today. We have a security committee. Other than that, we have the committee that will have to test the bride and the groom in accordance to the Islamic norms. Equally, all these we are doing are within the Islamic Sharia, that there must be a wali, there must be a wakil.
Ṣe ti pé wọ́n ẹ pé wọ́n ní ìlú òkì ń wà kó lófin méjì? Ṣe pé constitution méjì ní Nàìjíríà ń lò? Àwọn ilẹ̀ Haúsá, àwọn náà ti ń lo Sharia law yìí. Àwọn aláwa ọ̀fẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ dákun, báwo la ṣe jẹ́ nǹkan kan náà ládùúgbò gbogbo insecurity, wàhálà tó ń ṣẹlẹ̀, fìtínà? Wọ́n bí àwọn, wọ́n ní àwọn ọmọ tó wà out of school jù North ní nísìn. Wọ́n tún wá nísìn, governor Kebbi ó ti wá yọ kíní kan billion naira, billion of naira. Ẹ dákun, kí ni billions, kí ló lè ṣe láyé àwọn èèyàn? Ó ló fẹ́ fi ṣe mass wedding. Ọlọ́run ní ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa gbáyùn lórí ilẹ̀ láì ṣiṣẹ́. Àwọn tí wọ́n fẹ́ ṣe wedding fúnlẹ̀ ń wò ń sàlẹ̀ yẹn o, wọ́n náà máa fún wọn ní 250,000 as dowry, 250,000, kọ́ máa lọ bímọ sí. Àwọn wo ni wọ́n fẹ́ fi léyàwó? Àwọn orphans, àwọn ọmọ tí wọn ò níyà, tí wọn ò ní bàbá. Wọ́n ní kó máa lọ fa pọ́nrán mọ́ra. Àwọn ọmọ tí wọn ò níyà, tí wọn ò ní bàbá, governor Kebbi wò pé láti ṣe wọ́n lóore, láti ṣe wọ́n láàánú, bí wọn ò ṣe níyà tí wọn ò ní bàbá yẹn, ó ní kó máa lọ gba pọ́nrán. Ó ní pọ́nrán ló kàn lọ́rọ̀ wọn, kì í ṣọ̀rọ̀ education. Àwọn tí Boko Haram pàyà wọn, pa bàbá wọn, wọ́n ní máa fi wọ́n lọ́kọ, wọ́n máa lọ fa pọ́nrán mọ́ra wọn lásìkò pọ́nránnism. Wọ́n lásìkò pọ́nránnism òun la wà yìí. Mi ìdẹ̀sí ọ̀pẹ nílẹ̀ Yorùbá, àwọn tí Boko pa ìyá wọn àbí pa bàbá wọn, ìjọba kan wá báwọn governors bá ṣe ya, wọ́n yẹ ya ṣọ̀ngbọ́n tó, wọn ò lè bọ́tà sọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní pọ́nrán ló kàn. Wọ́n wá ní àwọn tí wọ́n jẹ́ widow, àwọn tọkọ wọn kú, bóyá jábọ́ lórí igi ọ̀pẹ, bóyá àwọn agbésùmọ̀mí ló pa á, bóyá whatever, wọ́n lọ máa fún àwọn náà ní ọkọ, wọ́n máa lọ fa pọ́nrán mọ́ra. Kí náà pẹ́ ní kẹta? Mo fẹ́ mọ̀ bí ẹ̀ ń follow show yìí. Kí ni wọ́n pe ẹnì kẹta? Mo fẹ́ rí ní comment section kí tó máa follow. Ẹ bá mi like ètò yìí, kẹlẹ̀ bá mi kọ ẹnì kẹta. Mo ti dárúkọ àwọn tó fẹ́ gba pọ́nrán nísìn, àwọn tí ìyá àti bàbá wọn ti kú, those are the orphans. Àwọn widows tọkọ wọn ti kú, wọ́n ní àwọn náà máa fi wọ́n lọ́kọ according to Sharia. Wọ́n ti book billions of naira. Wọ́n máa san dowry fún wọn 250. Wọ́n máa ṣe party wọn, wọ́n á dress ilé fún wọn, wọ́n á máa lọ fa pọ́nrán mọ́ra. Wọ́n ní pọ́nrán ló kàn, so wọ́n á lè máa bí sí, wọ́n á lè máa rẹ̀ sí, wọ́n á lè máa gbáyùn lórí ilẹ̀. Wọn ò ní ní school tán fẹ́ lọ, kò sí tó fẹ́ ṣe láyé wọn tó gbádùn. So àárí ẹni tó mọ ẹ pọ́nránnism la wà yìí o. Àsìkò pọ́nránnism, òjò dẹ̀ ń rọ̀ Nàìjíríà, so àsìkò pọ́nrán la wà yìí. Níbi tí ìlú lè dé nísìn, tí oníkálukú ń fún ọmọ ẹ̀ ní ẹ̀kọ́ pọ́nrán, àbí àwọn tó kọ wọ́n jábọ́ lórí igi ọ̀pẹ, àwọn widows, àwọn tí Boko pa ìyàwó, tí Boko pa ọkọ wọn, àwọn tí ọkọ wọn tẹbi pakú, ọkọ mi ìṣèbí lóòlù pakú. Ẹ dẹ̀ pé wọ́n wà fátà nílùú yẹn. Ẹlòmíì nínú wọn ti bímọ mẹ́sàn-án kí ọkọ ẹ̀ tó kú. Wọ́n á tún fún ní 250,000. Wọ́n á ní kọkùnrin mi kó tún máa yí láta. Èwo ni kò ní yẹ wọ́n bẹ̀? Wọ́n ní kọkùnrin mi tún máa yí láta. So ẹ mẹ́ni kẹta. You guys are not following this show. Ọlọ́run, ẹ follow ètò yìí. Tẹ bá ń follow ètò yìí ni mo dá wọ́n dárúkọ èèyàn mẹ́ta, mo ti sọ méjì fún yín. So ẹ mọ ẹnì kẹta. Let me place for you again.
The three categories.
The widows. One are the orphans. Second are for the divorcees. Third are those that their marriage, the widows that the husband is dead and they are still
Ẹlẹ́ẹ̀kẹta tẹ́ ẹ̀ mọ̀, àwọn ni divorcees, àwọn tí wọ́n kọ ọkọ wọn kalẹ̀, wọ́n ní tí wọ́n dẹ̀ sì wà lọ́wọ́ pọ́nrán wọn lásìkò tá a wà yìí. Obìnrin tó bá ti kọ ọkọ ẹ̀ kalẹ̀, tó dẹ̀ ti wà lọ́wọ́ pọ́nrán, wọ́n á fún ní 250,000. Tó bá ti fún ní 250,000, á máa lọ fa pọ́nrán mọ́ra. So àwọn ọmọ tó máa wá bí leléyìí o, ẹ kì í sáré gbé àwọn tó máa bí jáde fún yín.
Wani dan gudu. Eh fa ni ma
Wai ya zo ya hana.
Ita aka sami ta sa Alhaji Buhari. Bai je ba? Na kashi dai da wuka ko bai je ba can. Yau layi shi ma ya biyo ta kan. Kuma duka tashi biyun ya sare. A bari. Za a je sai an gama ɗauka.
Ọmọ Yorùbá, mo rò bóyá rí nǹkan tí àwọn ọmọ kéékèèké yìí ń ṣe. Nínú àwọn ọmọ yìí àti bandits, àti nínú àwọn ọmọ tẹ́ ń wò yìí pẹ̀lú àwọn agbésùnmọ̀mí, ta ló burú jù? Ah, tẹ́ bá lè bá wa like ètò yìí, a ṣe wípé ẹ nífẹ̀ẹ́ ètò yìí, bí a ká fi sílẹ̀ ká má wulẹ̀ ṣe show. 300 èèyàn ló ń wo show yìí, 59 ló like ẹ̀. Tẹ́ bá like, ẹ jẹ́ ká ṣèjì topic. Ẹ fún wa ní topic tẹ́ bá like. Kò sí topic tẹ́mi ò lè treat. Ẹgbẹ́ kò kí ń bá mi lábo. Tí ẹ bá fẹ́ bí ètò yìí ṣe ń lọ, àá ẹ bá ẹ like ètò yìí. Tẹ́ mo ṣe àbí kí tún polówó ọjà míì ni? Ọjà polówó mi tí mo fẹ́ polówó o, ẹ kí n máa polówó ọjà. Àbí kẹ́ bá wa like ètò? Kí ló dé? Ẹ tẹ́ ẹ like, lẹ máa share ẹ. Ẹ bá wa share ètò yìí ló máa jíjà èmi náà. Àsìkò pọ́nrọ́nism là wà yìí. Tẹ bá ń fa pọ́nrán lọ́wọ́, ẹ fi pọ́nrán lẹ̀. Ẹ bá wa tẹ thumb up lórí ètò yìí. Ẹ fi pọ́nrán lẹ̀ lọ́wọ́ yìí. Ẹ fi pọ́nrán lẹ̀ fáwọn Kẹ́bì, àwọn Kẹ́bí State, àwọn ni wọ́n ní pọ́nrán lọ́wọ́ yìí. Àsìkò pọ́nrọ́nism la wà. Ẹ fa pọ́nrán mọ́ra. Àsìkò pọ́nrán ní ọmọkọ́mọ. God bless you. Ẹ wo àwọn ọmọ tí wọ́n máa bí. Ẹ wo àwọn ọmọ kéékèèké yìí. Nínú àwọn ọmọ yìí àti àwọn agbésùnmọ̀mí, ta ló burú jù? Àwọn future generation wọn nìyí o, tó ṣe ní kẹ́ ẹ dúró de 150 years kó tó di pé ẹ máa pín. Ṣé àwọn eléyìí wọ́n lè ṣe oríire? Àwọn tẹ́ ń wò yìí, ẹ wo bí wọ́n ṣe kọ ebè àgbàdo yẹn. Ẹ wo bí ebè yẹn ṣe neat. Ẹ wo bí àgbàdo yẹn ṣe green, bó ṣe green lọ. Ẹ wo bí ilẹ̀ yẹn ṣe 10 acres of land. Wọ́n dẹ̀ bọ́ síbẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣá àgbàdo dànù. Wọ́n bẹ̀rẹ̀ sí, ẹ wo àwọn kéékèèké, ọmọ ọdún eléyìí tó ń já kínní tó lè jọmọ ọdún 6 lọ. Ẹ wo àgbákò, ẹ wo oró burúkú tó wà nínú àwọn ọmọ yìí. Wọ́n dẹ̀ ń record, wọ́n dẹ̀ ń rẹ́rìn. Tí olóko bá yọjú, kí ni màá ṣe fólóko? Àwọn tó fẹ́ máa bíjọ ní àwọn àgbákò ọmọ, ọmọ tí ìyá àti bàbá ẹ̀ ò mọra wọn rí. Ẹ tó sí ara yín, ẹ bára yín sọ̀rọ̀, ẹ mọ̀ wá ara yín, ẹ kàn déédéé máa yọ pọ́nrán síra yín ní gbogbogbò ní gbogbogbò. Ẹ máa wá bíbí kùbí, ẹ máa bíbí kùbí. Àwọn nìyẹn. Number 2 tó fẹ́ sọ̀rọ̀.
I don't know Hausa or Fulani language, but with what I'm seeing, It shows that what this man is doing is not fair, it's not good. This is somebody's farm being destroyed to feed cows. It's unfair. If you understand what this man is saying, please tell me at the comment. But as for me, I know it's not fair at all. Just listen to him. And he's doing it with all happiness.
آه يا دنيا، والله عمرنا ما وثقنا فيك، عارفينك غدار، وعمرنا ما وثقنا في البشر، عارفينهم نكار الجميل، لأنه نفس الزول اللي قاعد يضحكك بكرة بيبكئك، ونفس الملابس اللي قاعد تلبسه بكرة بيبقى لك كفنك، ونفس التراب اللي قاعد تمشي فوقه بكرة بيجي فوقك، ونفس الإبرة اللي قاعد يخيطبوه.
Àwọn tó ní ká dúró dè ká jọ máa ṣe ayé for the next 150 years ni àwọn olórí burúkú somebody.
They divide Nigeria, northern Nigeria, we don't have any company. No any company, no any company that we are going to claim that we okay, this one the government build it and this is our own now. Nothing. We are starting from square one. Poverty will kill us in the north. Let's be sincere with each other. Now I'm asking Atiku.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, kí ló ní poverty máa ṣe fáwọn yìí? Àbí mi ò gbọ́ ni? Ẹ wo ojú ẹ̀ bó ṣe korò, ó tó máa divide north lẹ́nìí. Òbí tẹ́ńtẹ́ wọn ní ìwọ náà wà lára àwọn tó bà north jẹ́. Àgbákòjọ ṣe gbogbo yín báyìí. Ẹ yẹ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí o, because ó dàbẹ̀ ni pé mi gbọ́ nǹkan tó sọ dáadáa, mi mọ̀ bóyá ẹ̀yin gbọ́.
If they divide Nigeria, northern Nigeria, we don't have any company. No any company, no any company.
Bẹ́ẹ̀ tí lóde tí Dangote ò lè kọ́ company sí north, kó lọ kọ́ kinní ẹ̀ sí north? Kí ló dé tí Dangote ò lọ kọ́ company ẹ̀ sí north, ṣé wàá kọ́ sí South West? Mi ò tí ń bẹ̀ o.
We are going to claim that we okay, this one the government build it and this is our own now. Nothing. We are starting from square one. Poverty will kill us in the north. Let's be sincere with each other. Now I'm asking Atiku and asking El-Rufai and I'm saying Obasanjo and partially Peter Obi, because you are together with them that time. So I'm asking you people, this series of companies that was lost, that was collapsed under your regime, where are they? I will list them now. Nigerian Paper Mills in Kwara State was collapsed 2005. Lafiaji Sugar Company was collapsed 2005 in Kwara. Nigerian Bottling Company in Kano, Kaduna, Plateau, and Borno collapsed 2004. Kaduna Fertilizer Company collapsed 2002. Arewa Textile Limited collapsed 2002. Peugeot Automatic Automobile Nigeria Kaduna collapsed 2007. Super Textile Kano collapsed 2004. Zamfara Textile collapsed 2004. Sokoto Criminal Ties collapsed 2005. Bauchi Meat Factory collapsed 2003. Gombe Oil Mill collapsed 2004. So I have more than 44 companies in the north that was collapsed. So I'm asking Atiku, I'm asking El-Rufai, where are those companies? Where are those companies? Bring them back. And today you want us to vote you? Vote you for where? Where you want go? You go nowhere. We'll come back to this. I have other companies to come and mention. You will look for them.
Ẹ dákun torí Ọlọ́run, bọ̀bọ́ yìí, tí náà ti bá tí Nàìjíríà bá pínlẹ̀ ní, ó ní poverty ló máa pa àwọn dànù. Ó láwọn á jẹ orí burúkú ìyà. Àwọn company tó wá ń dárúkọ pé Ọbásanjọ́, Peter Obi, ẹ̀hún Kwankwaso, El-Rufai, Àtíkù, tó ní àwọn company yẹn shut down ní under wọn, kí ló fà á tí àwọn companies yẹn fi shut down? Kí ló fà á? But my problem, my question ni wípé tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn, tí mo fẹ́ kéèyàn bá mi dá sí pápápá nísìnyí, wípé wọ́n ń dárúkọ Kwara, àbí àbẹ́mi ni mi gbọ́ dáadáa ni? Àwọn textile company méjì ló close down, bó shut down ní Kwara State. Ṣé north ní Kwara? Ṣé north ní Kwara ni? Ká tó lọ sọ́dọ̀ Gúnmi àti Tàòrè, ṣé north ní Kwara ní àbí ṣé north ní Kwara State? Ṣé mi náà mo ṣọmọ north ni mí? Ẹ jọ, mo ń béèrè lọ́wọ́, ṣọmọ north ni mí?
Ogun ti jà, ogun máa jà o. Wọ́n ẹ kí ẹ̀ mẹ́ta bá wa pè wọlé náà ká tó continue. Àwọn bẹ́ẹ̀ ṣe bá wa like ètò yìí kò dáa o. Bẹ́ẹ̀ ṣe bá wa ṣe thumb up lórí show yìí kò dáa rárá, kò pọ́n yín lé, kò pọ́n ẹ̀yin tẹ́ ń wò mí gangan gangan, kò pọ́n yín lé. Ah, Yorùbáwùyí, ẹni náà kí lẹ̀ ń wo show yìí fún náà? Tẹ́ bá wò pé ẹ lè like show, ẹ má wulẹ̀ wo, ẹ lọ wo show ẹlòmíì. Ọlọ́run, mi ì bínú, mi ì bínú sí yín. Tẹ́ bá ń wo show wa, tí comment yín tó ń flow, tẹ́ ń bá wa like ẹ̀, YouTube gan tó bá ti di pé àbẹ̀rẹ̀ show báyìí, wọ́n máa gbé kinní wá fún yín ni. Ẹni sọ ìkàfin sí ẹ̀hún, kí lorúkọ ẹ̀? Ẹni sùn sà ẹ́ ẹ bá Yorùbáwùyí, ìgbà wo lè máa ń ṣe show? Show tẹ́ ẹ̀ like, YouTube ò ní gbé wá fún yín. Tẹ́ bá mọ̀, any show tẹ́ bá ti like, YouTube ò lè gbé show yẹn wá fún yín next time, because á dàbẹ̀ pé ẹ kàn ń wò wá, ẹ like kó tá à ń ṣe ni. Má kẹ́nìbọ̀dì má bí pé wàá máa ń ṣe show o. Ẹ lọ subscribe sí YouTube channel Yorùbáwùyí. Yorùbáwùyí lórúkọ mi. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa.
Ẹ kálẹ́ máa, màmá mi.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ pé tó, ẹ kú iṣẹ́ takuntakun. Àbọ̀ náà yóò máa bá gbogbo wa ṣe.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
Ọwọ́ ẹran Yorùbá, tó bá mọ̀ pé ojúlówó ọmọ ọkọ Yorùbá ni ẹ́, àwọn ará bíbà yìí, òdodo ti fi ojú hàn tí gbogbo wa náà sì rí gedengbe wípé a kì í ṣe nǹkan kan náà o. Àwọn ará bíbà yìí, wọ́n lè jẹ́ kí àwọn ẹran Yorùbá, wọ́n lè jẹ́ ká ní ìlọsíwájú láyéláyé, láyé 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 láyé. Ẹni tí bá ń sọ wípé Nàìjíríà ó sì da, irú èèyàn bẹ́ẹ̀ á jẹ́ wípé ilé ayé rẹ̀ ti bàjẹ́ ni.
Tọ́ kán jọ̀ǹgì lórí ló kù.
Ọlọ́ọ̀ bá ń gbọ́, ọmọ ojúlówó ọmọ ọkọ Yorùbá tí bá ti ń sọ pé Nàìjíríà ó dáa, irú ọmọ Yorùbá bẹ́ẹ̀, ẹ máa sá fún tẹ́ ẹ bá rí. Kìí sojúlówó ọmọ ọkọ Yorùbá, ọkàn ṣèdè Yorùbá lẹ́nu ni. Ẹ jẹ́ ká ṣèwádìí wọn dáadáa láwọn tí wọ́n bá ti lọ́mọ Yorùbá ó ti ń sọ pé Yorùbá lòun tí ti ń sọ pé Nàìjíríà ó dáa. Àníṣe àwa ìran Yorùbá tá a bá múra, tẹ́ rí àwọn aláwọ̀ funfun yìí tí wọ́n fẹ́ dọ́gbọ́n máa so wá papọ̀, tó yẹ pé àwọn náà wà lára tí wọ́n jọ ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ wípé sẹ́ Nàìjíríà ò ní, Nàìjíríà ò gbọ́dọ̀ pín ní tìtorí titara wọn, torí yan àǹfààní táwọn jẹ́ nínú wa Nàìjíríà. Tẹ́ rí táwa ìran Yorùbá tá a bá tètè gbára wálẹ̀ ní àsìkò tá a wà yìí, Ọlọ́ọ̀ bá ń gbọ́, àwọn ará bíbá wọ́n gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Ọlọ́ọ̀ bá ń gbọ́, wọ́n gbà mọ́ wa lọ́wọ́, wọ́n ó sì sọ wá di ẹrú ní orí ilẹ̀ wa. Ọlọ́ọ̀ bá ń gbọ́. Àgbà ń gbá àwọn orílẹ̀-èdè kan tó irú gbogbo Morocco yẹn, Egypt yẹn, gbogbo àwọn Algeria yẹn, gbogbo ẹ̀mọ́ra wọn, ṣe bá black yẹn bá dúdú ní ẹni ṣèbí bí wọ́n ti bẹ̀rẹ̀ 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 nìyẹn.
Wọ́n pa gbogbo wọn dànù.
Tí òfin sí nǹkan tí ń jẹ́ dúdú bẹ́ẹ̀ mọ́.
Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ dójú ẹ̀.
Ṣebí bó ti bẹ̀rẹ̀ nù. Iná ni nǹkan tí wọ́n fẹ́ ṣe fún wa. Nǹkan tí wọ́n fẹ́ ṣe fún wa ní ilẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni. Àwọn òyìnbó aláwọ̀ funfun yìí, àwọn náà mọ̀ sí, wọ́n jọ mọ̀ sí ni. Ìdí nìyẹn tí wọ́n fẹ́ gba ilẹ̀ yẹn kó tó di wípé wọ́n gbogbo pé ká sì jọ wà papọ̀ fún 150 years sí. Màmá mi, wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́ ni. Ọlọ́ọ̀ bá ń gbọ́. Àti ok náà, tí ẹ bá ṣe wípé àwọn tí wọ́n ṣàdarí
150 years.
Àwọn tí wọ́n ṣàdarí lé wa lérí, gbogbo àwọn adarí wa tí wọ́n ṣàdarí lé wa lérí, ókè náà, ṣe àwọn sọ wípé òye àwọn wípé ìṣesí àwọn àtàwọn ará bíbá yìí kò jọra wọn? Ṣé ok, ṣé báwa ṣe ń hùwà lọ́dọ̀ títí wa là ń ṣe ń hùwà lọ́dọ̀ títí wọn yẹn? Àwọn táwọn sponsor terrorist, tínú wọn sì tó ń dùn sí, tínú wọn ń dùn sí fún àwọn agbésùmọ̀mí tí wọ́n sponsor lọ́dọ̀ títí wọn, tí wọ́n pààyàn bí ẹran, ìpa tí wọn ò lè máa pa ẹran gan, iná ní wọ́n pààyàn.
Bẹ́ẹ̀ni.
Màmá mi, sẹ́rí, ẹ dákun, àwọn tẹ́ ẹ bá mọ̀ wípé yín fẹ́ dárúkọ, ẹ̀yin náà ó ti yé yín. Tẹ́ ẹ bá mọ̀ wípé wọ́n ń súnmọ́ àwọn bàbá wo Olúbàdàn yẹn, àwọn bàbá wọn onírìṣà, tó bá ṣe pé lóòótọ́ lóòótọ́ o, àwọn bàbá wo Olúbàdàn náà onírìṣà, Olúgbọ́n, gbogbo àwọn ẹran ọba Ghandi àbí ìran ọba wa, bàbá Ghandi, gbogbo wọn náà láti àrúkọ, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá pátápátá, Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún àwọn tí wọ́n lọ bá wọn. Ẹ̀yin náà mọ àwọn tẹ́ lè rán. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tó bá ṣe pé lóòótọ́ wọ́n sì nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n nífẹ̀ẹ́ àwọn aràn Yorùbá ní tòótọ́ tòótọ́, tí wọ́n fẹ́ ká kó nínú gbogbo rádàdà tí sẹ́ nínú Nàìjíríà yìí, ó dè mí lójú pé táwọn bá ló ti yá, kò sí òyìnbó náà tí wọ́n bí dá tí wọ́n sọ pé àlè ìpín ní Nàìjíríà. Kò sí òyìnbó náà tí wọ́n bí dá. Ṣé àwọn òyìnbó, ṣé àwọn táwọn kóra wọn papọ̀ ní yan ẹlẹ́yàmẹ̀yà sí yan orílẹ̀-èdè titi wọn? Ṣé Ìtàló, ṣé wọ́n kóra wọn papọ̀? Jámánì, ṣé kóra wọn papọ̀? Ṣé ẹlẹ́yàmẹ̀yà ni ẹ ń ṣe? France, ṣé ẹlẹ́yàmẹ̀yà ni ẹ ń ṣe? Àwọn àmọ́ wádọ̀ titi wa, wọ́n àmọ́ bá wa debate báwo ṣe máa gbégbèsè ayé titi wa tá a gbèjì ara wa.
Tá a kì í ṣe kankan náà.
Amẹ́ríkà, àwọn Amẹ́ríkà tó ṣe pé gbogbo wọn, gbogbo àjálù tí ń ṣẹlẹ̀ yẹn, àwọn yẹn tó mọ̀ọ́mọ̀ dáná sí wọn. Wọn gbàdúrà kí gbogbo àjálù yẹn, gbogbo bí ṣe ń ṣẹlẹ̀ yẹn, kó sì máa lọ bẹ́ẹ̀ ni. Wọn gbàdúrà kí gbogbo rẹ̀ wálẹ̀. Wọ́n á máa dọ́gbọ́n bá wa debate èké. Ìgbà tí wọ́n bá debate tán, wọ́n tún mọ bí wọ́n tún ṣe rú iná yẹn lábẹ́lẹ̀ sí. Ìgbẹ́ táwọn ń gbé, ìgbẹ́ lẹ́yàmẹ̀yà làwọn ń gbé ní orílẹ̀-èdè wọn kọ̀ọ̀kan. Àwọn àmọ́ wádọ̀ títí wa, wọ́n àmọ́ bá wa debate yẹn, ìgbẹ́ lẹ́yàmẹ̀yà tí wọ́n sì mọ̀ pé kò lè ṣiṣẹ́. Wọ́n mọ̀ pé kò lè ṣiṣẹ́. Ṣèbí tó yẹ káwọn olórí wà lẹ́ Yorùbá, tó yẹ kí wọ́n bá sọnù gbèsè àìsè kankan náà, ìgbẹ́ lẹ́yàmẹ̀yà là ń gbé, àjọ kò sí tá a fi jọra wa.
So nísìnyí, ẹ̀yin ẹ̀ lè dúró fún 150 years.
Ọmọ ọdún mélòó ni mí?
Ah. Ìgbà Ìgbà tẹ́ ẹ béèrè lọ́wọ́ Mr.
Ọmọ ọdún mélòó ni mí?
Lẹ́ni kí n béèrè lọ́wọ́ ẹ̀ torí ọlọ́. As you dey ask me, who I go ask? Ìgbà tẹ́ ẹ bí Mr. Lẹ́ni kí n béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣèbá wèrè kan tí ń pèrè ní yàn bóyá yan chief mọ̀mọ́ nílọrin ló ti gbójú jáde yẹn ní tásù àbájú Sunday Igboho yẹn, wípé àwọn ọ̀tí ẹ̀ faramọ́ wípé jàjẹ́ tó tiẹ̀ jáde yẹn, wípé ẹni tó jáde ìjáde Yorùbá Nation pé tó fẹ́ fọ́ Nàìjíríà. Ṣebẹ̀ àwọn ọ̀tá wa fojú hàn gédéǹgbè tí wọ́n fẹ́ pa wá ẹran Yorùbá run, tí wọ́n fẹ́ dalẹ̀ mọ́ wa lọ́wọ́, tí wọ́n fẹ́ sọ wá dẹrú, tí wọ́n fẹ́ káwọn colonize wa pẹ̀lẹ́sìn mùsùlùmí ní gbogbo ilẹ̀ Yorùbá. Àti ókè náà, àti ń rí ikú tó fẹ́ pa wá, àti ń fojú rí. Ókè, kí la tó wà wúwo? Sẹ́rí màmá mi, sẹ́rí gbogbo àwọn èèyàn wa nílùú Ìlọrin, ẹ má jẹ́ kí wọ́n gọ̀ fún ẹnìkankan mọ́ nílùú Ìlọrin yẹn o. Ẹ dákun, ẹ bá wa gbé ìgbésẹ̀ gidi. Ìtí ó bá ṣẹlẹ̀, kó tiẹ̀ fẹ́ kán ṣẹlẹ̀ náà ní gbogbo ilẹ̀ Yorùbá pátá, kí gbogbo rẹ̀ ọ̀dà
Ó ti di wọ́wọ́wọ́.
Àsìkò tí tó.
Ó ti di wọ́wọ́wọ́.
Ọmọ Fúlàní ò lè máa decide fún wa ní orílẹ̀ Yorùbá. Àwa Yorùbá, àwa lá ní Ìlọrin, àwa lá ní Ìlọrin. Sọkọ Fúlàní ní Ìlọrin. Ìlọrin sọ jẹ mórúkọ Fúlàní, àbí torí wípé wọ́n tọwọ́ òṣèlú bọ̀?
Ó padà dógún.
Ṣebí torí wípé wọ́n tọwọ́ òṣèlú bọ̀ ni. Báwo lẹ ṣe lè máa fi òṣèlú tẹ́ máa fi darí ìran? Ẹ mọ̀ pé ń báyé ìran yẹn jẹ́ ni, ẹ ń báyé wá jẹ́ ni. Nígbà tẹ́ ń fi òṣèlú tẹ́ wá fi ń ṣe, tẹ́ wá fi ń to ìgbésí ayé wa, bó la ṣe fẹ́ ní ìlọsíwájú?
Ó dà, bàbá wa, ẹ ṣeun ọ̀pẹ́ kẹ́lẹ́ mi tó bá wa dá, kẹ́lẹ́ mi tó bá wa dá sí.
Ti lọrin yẹn, màmá mi, ẹ bá wa sọ fún wọn, gbogbo àwọn ọba lọrin pátápátá, àsìkò tító. Ẹ má tẹríba fẹ́mi àkankan mọ́. Ọba níyín lórí ilẹ̀ yín. Ayé mi ò ní da, ẹ̀mí ò ní kúre. Ètò ọba ṣẹlẹ̀ ẹ̀ Yorùbá lásìkò, ẹ jáde kó ṣẹlẹ̀ ká dàrú.
Ọmọ Yorùbá yarí o.
Kò jẹ́ bó ti ṣe jẹ́ mà, ẹ máa bẹ́tò lọ mà.
À ń bọ̀ bọ̀, ẹ máa gbà á lọ bàbá wa yìí, kẹ má àfẹ́ jà ní Kwara. Kí ló tẹ wá ń wò mí báyìí? Gbogbo ẹ̀yin tẹ̀ ń wo ṣó yìí, mo rí bẹ́ẹ̀, mo rójú tẹ fi ń wò mí o. Mo wọ program, ẹ mọ̀ pàṣẹ wọn program, ẹ lọ bàtà subscribe, bá lè ṣe máa mọ̀. Ẹ lọ, ẹ̀yin tẹ máa ń bí mi ṣe ti wà program, ẹ lọ subscribe sí YouTube channel wa, ẹ like ètò wa. Tẹ bá ti like ètò wa, YouTube máa gbé iṣẹ́ wa wá fún yín. Ẹ̀yin tẹ́ wò mí lórí TikTok, ẹ máa wò lórí YouTube, because TikTok yẹn alápàtẹ́ńṣọ̀n ni mo fẹ́ kọ́ fún mi láì hypertension. Bàbá wa yìí bínú tán o, wọ́n ní kíní kan ìmáàmù ẹgbẹ́ ìmáàmù wo ló bọ́ ta ẹnu ẹgbẹ́ sókè.
Ó ṣe tó jẹ́ pé tí ń dùn mí gangan ni pé Àwọn ọba wa yẹn, wọ́n mọ̀ bẹ̀rù, wọ́n iná ta náà ń bẹ̀rù gan. Ṣé wọ́n lè sọ̀rọ̀ òkè ni?
Mi ò mọ.
Ṣé ebó bá tọ́lọ́ bá jẹ́ bá tí bàbá ẹ̀já ti ń sọ̀rọ̀ lójú wọn ò lè kí ni wọn ò lè sọ̀rọ̀. Ẹ̀mí àlè kọ́ lọ sí ìlú Fúlàní kẹ. Ṣé àwọn Yorùbá gan ṣé kọ̀ọ̀kan rẹ ká rorí ni tí wọ́n ń dùn mí gangan? Pẹ́pẹ́ àwọn gómìnà wa gangan, ó tún àmọ́ síbi dèdèrè, wọ́n tún máa wà lẹ́yìn, wọ́n tún máa tà wá fáwọn olóṣèlú, fáwọn Fúlàní. Àwọn tí ò nílùú arítọ́sẹ̀ ní Ghana kẹ, wọ́n dé Ghana mẹ́ Ghana, wọ́n yọ ìbọn tí wọ́n ń pa àwọn mọ́lù, wọ́n ń pa wọn ni. Wọ́n bó ṣe ń wò nínú tẹ́lẹ̀ ni tí ọlọ́pàá yẹn sọ pé ṣé àwọn Fúlàní wọ́n lè máa tó yìí ni wọ́n nínú.
Àní mo sọ ẹ̀.
Ó ní ẹwọ́ bùkẹ́ lọ́wọ́ pa wọ́n.
Ẹ pa wọ́n dànù ní ọdún kíní Ghana sọ.
Ẹ pa wọ́n dànù, ẹ wá mọ̀ ṣe.
Mo tiẹ̀ wá, mo wá fídíò yẹn, bàbá wa, tẹ́ bá ní lọ́wọ́ ẹ send ẹ̀ sí. Mo tún wá fídíò yẹn, mo ti wọ ẹ̀
tẹ́lẹ̀. Wọ́n rí máa rí máa wà yẹn, tí wọ́n rí máa send ẹ̀.
Ẹ bá sẹ̀rẹ̀ kẹ́ pè mí, ẹ
lóde arúgbó mọ́sí káàkiri àti gbogbo olùkẹ́. Lóde tó yẹ pé Àyùbá láàmú àmọ́ nígbà àwọn ọba yẹn gangan tẹ́rí ẹ wò èyí kan bẹ gan, àwọn ọba gangan tí wọ́n lọ sojú, wọ́n sojú wa gangan, káwọn gbà káwọn ọba gangan káwọn kó mọ̀ sojú wa mọ́, káwọn ká máa tẹ̀lé wọn lọ mọ̀ sojú wa. Ẹ̀yin ẹ wà lórí ọba kẹ́ ẹ̀ sojú wa. Máa ṣe kíní tẹ àwọn tẹ̀ ń sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń gbọ́.
Àwọn ọba wa ti sùn, àwọn ọba wa ti sùn gbájẹ. Àwọn bàbá wa ti sùn gbájẹ. Ẹ tó ń pè é ní sùúrù, ẹ níṣẹ́ tó ń pè, èèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́.
Ọ̀tá wa fojú hàn Yorùbá gan ọ̀tá.
Ẹ̀yin tẹ́ ń pè yẹn, ní sùúrù, ẹnìkan ń sọ̀rọ̀ lọ́wọ́, máa pè yín padà. Sáàmà tó ń pè, má bínú torí Ọlọ́run, wọ́n máa pè yín padà. Bàbá wa, ẹ continue.
Ẹni àwọn àti àwọn ṣe yan kí lè yan ṣe ya sàlẹ̀ yẹn wọn yọ̀dà irú àwọn àfọ̀já yẹn tán lọ ṣe.
Ẹni tó ń pè yẹn, ní sùúrù náà, ẹni sùúrù, a máa pè yín padà. Ẹ kì í ṣàlejò lórí ètò yìí náà. Kí ló tẹ̀ ń ṣe báyìí? Bàbá wa, ẹ continue, máa sọ̀rọ̀ yín lọ́jà.
Tó fi àlè báyìí lẹ́pẹ́ àwọn kan ní wọn kan wà mọ̀ ló pé àwọn làwọn pàṣẹ lórí àwọn lè fẹ́ pa Yorùbá run ni. Wọ́n fi hàn gangan pé àwọn gangan fẹ́ ọ̀rọ̀ tó sọ gan rùn létí, ọ̀rọ̀ tí hàn gangan ọ̀gbọ́n wọn létí wọn rùn. Àwọn torí kan nìkan ó jẹ́ ń ṣe Yorùbá nation, ń ṣe kíní kan, àwọn fẹ́ pé irú kọ́ àjẹ́ bàbá tiẹ̀. Ìlọrin ọjọ́ ìlú bàbá tiẹ̀, ọjọ́ ìlú Fúlàní, ọjọ́ ìlú Fúlàní. Wọ́n ní Ìlọrin èsì fún èdè Fúlàní. Jẹjẹjẹ bá jẹjẹjẹjẹ bá, èmi máa lọ bẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo gbogbo sáájú pẹ̀lú èmi lọ sí mo dé rẹ̀. Wọ́n Yorùbá níbẹ̀ mẹ́ ẹ tún máa lọ gẹ́gẹ́ bá tún lọ sọ́nà Àbújá, ẹ tún máa kà àwọn ìlú kan nínú gbogbo ẹ̀rọ tẹ̀wọ̀n lóko Yorùbá mi. Níjọ́ ìjọba mo lọ Yorùbá lá ní wo bẹ́ẹ̀ ni. Ẹ wá ń ẹ fẹ́ gbalẹ̀ wa, ẹ wá ń sọ àdéhùn, ẹ ń pa wá, ẹ ń lé wa kó lù ká wá ká ti ká wá gbà pé kẹ́ ẹ máa kó lù, kẹ́yàn á kóra ìran kí síbẹ̀ mo kó ní wọn burú ló dá fún ẹ̀mí àlọ́ ẹ̀mí òfò òní. Tún ìyànjẹ burúkú òní. Ṣé adélu wọn ni àbádélẹ̀ wọn? Wọ́n á dùn mí pé àwọn ọba yẹn gangan wọn ò lè sọ̀ sókè. Kí náà bẹ̀rù ẹ̀, kí náà bẹ̀rù ẹ̀? Wọ́n tún jẹ́ pa yín, wọ́n ṣe gbẹ̀, wọ́n ń kọ́ ẹ̀, wọ́n ń gbọ́ ẹ sọ̀rọ̀ sókè náà, gbogbo ẹ̀kọ́ dàrú lẹ́ẹ̀kan náà. Wọ́n lè jọ wá fẹ́, wọ́n lè kó láàfin, wọ́n lè kó láàfin sọ́lágbà ni. Ọ̀tá bàbá yìí, ìran Yorùbá ní bẹ lókè, àsùn táà náà tá a lè lágbá, tá a lè sọ̀rọ̀ lélẹ̀ ẹ̀ tá a lágbà ni. Ká dó ká mọ̀ sí dèdè lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ kí wọ́n bá yá àwọn tó wá yá ní ìsìn ìfúnra àwọn ọgbọ̀n bẹ́ẹ̀, àwọn tó pé àsìkò tá lágbà ni ó. Àkótẹ́ pé lágbà kan tí wọ́n lè ṣe gangan tọrọ àgbáyé gan orí. Ṣé láwọn tẹ́ ń wò gan táwọn tẹ́ ń sọ pé àwọn ìbò yẹn, àwọn Amẹ́ríkà nǹkan, irọ́ ni wọ́n ń pa. Àwọn gangan bẹ ní àwọn gan náà, àwọn kìlẹ̀ ń ṣẹ́. Wọ́n sì máa ń ṣe nìyẹn. Àwọn gan ni wọ́n rán wọn ń ṣẹ́. Àwọn France ẹ̀jẹ̀ ológun tiwọn, àwọn náà wọ́n ṣẹ́ wò ní ẹ̀kan lọ́dọ̀ tiwọn, àwọn náà wọ́n ń ṣẹ́. Àwọn náà ń bẹ lábẹ́ UK, àwọn náà ń bẹ lábẹ́ rẹ̀. Àwa lọ́wọ́ wa kò sọ wa, àwọn alágbá wa tó gọ́fìnà ni nǹkan kan tí wọ́n bá sojú wa dáadáa, káyọ̀ káàdá ká mójú wa lọ. Àwọn bá tẹ́ ń lọ sí wa níbì kan tí wọ́n bá ṣe káàdá mójú wa lọ pé ìtẹ́ ìta afẹ́kọ́ yìí tá a fẹ́kọ́ lẹ̀ ń ṣe tá a fẹ́ nì.
Ó dà, bàbá wa, ká tún gbé kọ̀lẹ̀.
Fúlàní ó fi wálẹ̀, ó fi wálẹ̀.
Ẹ ṣeun.
Ó ti ń pọ̀ jù. Wọ́n ń ṣe aburú báyìí, wọ́n tó fi hàn wá, wọ́n ń tó àdìdì rìn.
Ẹ bọ́yẹn pa anything, bọ́yẹn pa anybody ni.
Ẹ pààyàn, ẹ fẹ́ fi hàn wá. Olóyè sọ̀rọ̀ lọ sí olóyè sọ̀rọ̀ lọ sí Kwara yẹn, wọ́n débì kan. Wọ́n nígbà tí òòrùn bẹ̀ tó pọ̀ nílé àwọn ilé, wọ́n ní káwọn padà ní.
Òórùn àwọn èèyàn tó ti pa sínú ilé dànù.
Wọ́n ti pa sínú ilé tó nílé tó ń pa sínú ilé tẹ́ pé wọ́n lè sínú ilé kékeré ilé gidi.
Ó dà bàbá.
Wá sọ̀rọ̀ jẹ ẹran ìwà ń pẹran ẹ̀ sì parí ọ̀dà ní Kwara mẹ̀wò. Mo fẹ́ sọ fún yẹn, ìyá mi sọ fún mi ìran níbi tí àwọn Fúlàní wèrè ológun tán wà, ó ti di ìlú èlò tí ìlú Fúlàní tó ti tú, bí tí Fúlàní tó ti tú, tí a ti gbọ́ ba Fúlàní tó ba Fúlàní níbẹ̀. Ìjẹ́ ẹ̀mí àwọn ẹ̀mí àdìjẹrin olórí làwọn ìjẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ kan pé báyìí pé hàn Ẹ mọ wọn pa Fúlàní, wọn pa Yorùbá, wọn sì kiri ẹ kọ́kọ́ sọ̀rọ̀.
Ó dà, ẹ ṣe bàbá, ká tún gbé kọ̀lẹ̀ lómi. Mo mọ̀ pé inú ń bí yín.
Ẹ gbé kọ́lẹ̀ lómi o, irun mi nù gan gbogbo ọ̀rọ̀ náà.
Àìná, ẹ ṣe sà. Tọ́ba bá ọmọ Yorùbá lẹ̀, orí everybody kàn ń gbóná ni. Ṣẹ́rí tó sọ̀rọ̀ yìí, mi tẹ̀fẹ́ sọ nípa ẹ̀. Èyí tó ológogoro yẹn, mi fẹ́ sọ nípa ẹ̀. Tó bá Yorùbá, bàbá Awólọ́wọ̀ ti fohùn kalẹ̀ kan tó kú, wọ́n làwọn la máa gbàrà wa lẹ̀. Ẹ jẹ́ ká jọ máa wo ojú rèé, ìran rèé. À ń bẹ̀ ń bẹ̀ nu obìnrin tí ó kọ̀kọ́ wọn náà máa defend ara àwọn Yorùbá. Ẹ̀yẹn má defend ara yín o. Ẹgbẹ́ Mùnírù dání, ẹgbẹ́ Súlè dání, kódà tó bá possible gan, ẹ pọn Rashidi sẹ́yìn. Ẹ má defend ara yín náà. A ti pẹ̀yìn ẹgbẹ́ kọlù ẹ ká pẹ̀lú yìí. Ọ̀tá tó fojú hàn ìyẹn ṣẹpẹrẹ, ọ̀rẹ́ bí ọ̀tá ló burú jùlọ. Tó bá máa jọ́sọ̀kó jọ́sọ̀kó kó yanjú, tó bá máa jọ́sàkà jọ́sàkà ká mọ̀ ẹ́ o. Ṣé àlejò ni yín tẹ́ wá ń pè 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 pè?
No, nǹkan tó ṣẹlẹ̀ ní Ṣẹ́rí call yẹn, ṣó tẹ̀ ṣe ṣóyè ó ń kò jẹ́ kéèyàn mọ̀ pé wọ́n wà lórí call.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ń get ní sìn? So bó ṣe lọ ló fà á. Later ni mo wá rí pé bí ṣe ń pè yẹn látà tí mo stop pípè, látà tí mo stop pípè yẹn, mo ìjọba rí pé 3 minutes or 1 2 minutes later lẹ́ẹ̀jẹ̀ wá ń sọ pé ẹni tó pè yẹn amọ̀ yín, ẹ drop, a máa pè yín padà.
Bàtà bàtà àmọ̀ yín náà. Ẹ̀yin fans mi, ẹ̀ṣà ní tí mi mọ̀ nínú yín, kí n rí nọ́mbà yín báyìí, mo lè má lè pè dé tí mo pé lágbájá ló ń pè mí. Ẹ ṣáà sọ̀rọ̀ kẹ get out.
Mi ìfẹ́, ẹ má ní kí n sọ̀rọ̀, ẹ má ní kí n sọ̀rọ̀. Mo fẹ́ pe gbogbo asákìyèsí.
À ń gbọ́ yín.
Mo fẹ́ pe gbogbo asákìyèsí ni. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? A gbọ́dọ̀ ṣọ́ra gidi gan. A gbọ́dọ̀ ṣe kí ni?
Ká ṣọ́ra.
Gidi gan. Ṣe rí àwọn wèrè lọ́ọ̀yà yẹn? Mo wo show wọn gíní gíní lọ́lọ́ láì mú wa. Ṣe rí àwọn lọ́ọ̀yà yẹn? They are terrorists. Ẹ wo US mọ̀mù yẹn, is a terrorist.
Àní ẹ má polo wọn lórí show tèmi.
Ẹ ok, ìyẹn
Ẹ má polo.
Àwọn tó wọ kóòtù tó fi jagun Second World War yẹn, ẹni tí
Ogun Second World War, wàhálà.
Ṣe rí nǹkan tó pa wọ́n lẹ́rù.
Yorùbá wí fans ẹ̀ dà.
Mo wo show olóyè Ìgbòho nígbà tí wọ́n wà ní baba ńlá. Ọmọ ọkọ ni.
Àdìsá.
Ikú ò ní pa fún mi.
Àdìsá.
Òkú náà tọmọtọmọ kò ní.
Àṣẹ àti gbogbo wa pátápátá, àṣẹ.
Náà kò ní parun.
Àṣẹ.
Tẹ bá wo show yẹn, ó bold láti bèèrè lọ kábíyèsí pé kábíyèsí, àwọn kan sọ pé ẹ máa ń sọ pé káwọn máa sọ pé wọ́n pààyàn bí
Bẹ́ẹ̀ni.
àbí wọ́n jíyàn gbé ń bí.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tí mo ń fẹ́ láti jọ ìmọ̀ra wọn in essence ni pé ṣé
I want to send to Tinubu.
Ìmọ̀ọ́mù wèrè yẹn tọ́ọ̀tù wọn ni wípé tí Ìgbòho bá take possession, wọ́n máa guarantee emir. Then kábíyèsí yẹn gan náà, wọ́n fi tọ̀wọ̀tọ̀wọ̀ pọ́n wọn lé, wọ́n já àbọ̀ ń gbàdẹ̀ tẹ́lẹ̀ nínú ọ̀rọ̀ tẹ sọ níjẹta. Nítorí wípé kábíyèsí yẹn, ìgbà tó kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ speech, tẹ bá wo show yẹn, wọ́n sọ pé kábíyèsí o, ṣé wù náà pariwo àwọn wèrè. Ṣé n get me sí?
Àwọn àpẹẹrẹ yà ń gbọ́ yín.
Wọ́n máa sọ pé ọba kìnnìkan kìnnìkan, ẹ̀gbọ́n sáàkì.
Sáàkì.
Ẹ̀gbọ́n ti kó wa lẹ́rú.
Sáàkì kọ́ra.
Sáàkì náà fi ń ti wèrè, sáàkì náà fi ń ti wèrè ìdá ń sáàkì.
Ó yé mi, sáàkì kọ́ Kàbírù ni.
Ẹ̀ ó ní àwọn wèrè.
Àwọn èèyàn ṣáà ń send fídíò yẹn sí. I don't want to talk about them. Riff raff làwọn èèyàn.
Wọ́n believe wípé tólóyè bá wọ ìgbómìnà, ìgbómìnà ní mí tọkàntọkàn, taratara. Wọ́n ti panic ti bá wọn pé tí olóyè bá.
Ẹ bá ti pè é, ẹ stop lẹ́ẹ̀kan. Kí ló ṣe yẹn, fans Yorùbá Wuyì náà? Ah, ẹ tẹ́tí wà lórí péjì ti pẹ́, ẹ wá ń pè continuously. Ẹ stop now. Nítorí tẹ́yìn náà ṣe fáwọn èèyàn ń ṣe fún yín, ẹ sọ̀rọ̀ sókè.
So bí nǹkan tó ń ṣe wọ́n nìyẹn, paranoia ló ń ṣe wọ́n.
Wọ́n wà paranoid.
Yes. Wípé tí olóyè bá ríṣẹ́ ìgbómìnà ṣe, under ìgbómìnà ni ṣé wọn máa wà. Ẹni pé wọ́n máa sọ pé Ọba Ìlọrin, wọn kàn máa kéwu wèrè ni wàhálà kìnnìkan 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 tí ò ní.
Wàhálà òyà tí mú kàmí náà nurse ẹ lọ́lé kéwì ni.
Wọn ní sórí lọ́nà 40 ọ̀yá sì náà kà wọ́n níbo lágbo mélòó. Wọn ò ní sóríire àti kábíyèsí wọn Ìlọrin. So paranoia tó mú wọn ni wípé tí Ìgbòho bá rí bẹ̀yẹn gbà, kò ní sí ṣéwù mọ́. Àwọn baragan tó ń ṣe sáàkì, ẹkùn wọn máa fọ́. Hello?
A wà pẹ̀lú yín.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So Ìgbò ẹ wọ́n ti fún Ìgbòho ní federal power kọjá láti sáàkì lọ́jà ṣéwù báwo? Kí ló ń jẹ́ ṣéwù? Èyí náà yẹ ká tú wákà, yẹ ká tú gbólóhùn yẹn.
No, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Emir lè jẹ́ emir, kábíyèsí lè jẹ́ kábíyèsí, àwọn ọba wa lè jẹ́ ọba. Ṣe kíní tí Sunday Igboho ló ń ṣe ìwé ẹkùn? It's about ilẹ̀ Yorùbá generally. So tí emir bá fẹ́ dúró, irú àwọn Fúlàní sìn ó dà.
Àyíkáwọn ẹ pé ọba baba ńlá yẹn náà, ṣéwù náà ń ṣe fún sáàkì náà.
Ẹ ó lè jẹ́ pé Fúlàní lòun náà.
Kò ń ṣe Fúlàní, wọ́n ti kó láyà jẹ gbogbo. Màámi, Ìgbómìnà ní Ìgbómìnà ní mí.
I know.
Ṣé nǹkan sì ní kù gbogbo àwọn ọba mo ti sọ lórí show nígbà jagun ló fi dórí ìgbàjà tó máa ti pe kábíyèsí o, ṣéwù náà máa ń pariwo.
Ṣéwù.
Wọ́n ti kó kínní gbogbo àwọn ọba wa nílẹ̀ Ìgbómìnà mi bẹ́ẹ̀ bàbá àlàpọ̀ jù. Ìlọrin yẹn, ọba ẹ̀mí àlọ́rin, ó ti kó wọn sí, ó ti wà ń kéèjì ṣe bẹ́ẹ̀ ní olórí ọba nílẹ̀ Gómìnà Àjàṣẹ́ Èkó tó lọ ń kúnlẹ̀ níwájú ṣéwù.
Àbí
So àwa la máa já wọn kí nǹkan tí wọn ò fẹ́ nìyẹn táwọn wèrè oníkóòtù méjì yẹn ti jáde. Ẹ wọ́n fẹ́ wọn ní Emirate kìíní kan Tí ò wọ́n ní foundation Emirate kìíní kan, grammar tí ò normal.
Ẹ jọ.
Ìyẹn fẹ́ kó ní kò gbà lọ́wọ́ lásán, ó kò láàbù.
Ẹ má fà sóòjà, ẹ ṣe, ẹ máa lọ, ẹ má fà sóòjà.
Wọ́n má kọ́ bá wa ní ṣéwù mọ́. Ọba tó bá fẹ́ pẹ́ nílẹ̀ gómìnà, tó bá ti pè é ṣéwù, kó dá padà.
Ó dà.
Ṣéwù wèrè wo?
Ẹ ká tún gbé Ẹ ká tún gbé kọ̀ọ̀lẹ̀ lómi.
Ṣéwù tí ò ní náà.
Ẹ ṣeun, bàbá wa Adéyẹmí, ẹ bá wa dá sétò. Bàbá wa Adéyẹmí, ẹ bá wa dá sétò. Omi wà ní kíní náà. Ẹ kí ni kọ́ à ń gbọ́ yín o.
Yorùbá kú iye eégún tó dárí mọ̀.
Mi ṣe wá ní darí mọ́ mọ ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi náà mọ̀ mí. Dúnkọ̀dùn ni.
Ṣé ní èmi máa kọ́ pé máa kọ́ sọ̀rọ̀ kan, ṣé ní àwọn ọba wa? Ṣé ẹ̀rù ń bà àwọn ọba wa ní àbí báwo?
Àmọ́
Olóyè Ìgbòho jáde sí. Wọ́n káàkiri, wọ́n nọ̀sẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá wípé kò lè dá. Ó yẹ pé ló yẹ kí àwọn ọba wa jáde.
Àwọn ọba èwo?
Ló yẹ kí wọ́n nà ọ̀pá wọn sí. Ló yẹ kó nà ọ̀pá wọn síta báyìí.
Èwo ní àwọn ọba?
Ọba tó bá jẹ́ ọmọ kọ́lẹ̀ Yorùbá ni.
Ó dáa. Ẹ̀yin èèyàn wa, ṣe ń gbọ́ nǹkan tí wọ́n wá ń sọ lórí TikTok?
Kọ́lẹ̀ Yorùbá ó yẹ kó jáde.
Ó dáa.
Ẹlẹ́ẹ̀kejì, Yorùbá wuyì, Yorùbá wuyì, ẹni tó sọ̀rọ̀ lẹ́tọ̀ pé òun máa àwọn máa fún àwọn tí ọkọ̀ wọn jábọ́ lórí ọ̀pẹ, àwọn tí mọ́tò gbà, àwọn tó ní lùkúlùkù, àwọn máa fún wọn lọ́kọ. Àwọn ọkùnrin ńkọ́? Àwọn ọkùnrin ńkọ́? Wọ́n fún wọn yàwó.
Ṣebí ọkùnrin náà ló máa fẹ́ wọn, obìnrin kan ló máa fẹ́ wọn náà.
Tí àwọn ọkùnrin tó tí àwọn tí wọn náà kú.
Ẹ mọ̀ pé lálùjọ náà, àwọn ọkùnrin náà máa rí 72 virgins, àwọn obìnrin máa rí 72 pọ́nrán. Àwọn ọkùnrin.
Ṣé ní tẹ́mi fẹ́ sọ? Ohun tẹ́mi fẹ́ Àsìkò yìí sìn, àsìkò yìí sìn, ẹ̀kọ́ ti fojú mú mu hàn.
Màmí, ẹni sùúrù lórí fóònù. Ẹ ṣùọ.
Ṣé tí ọmọ náà sì tiẹ̀ jáde sọ ohun tó tẹ̀ lẹ́nu tí mo gbọ́ nínú ẹ̀ tó jẹ́ kí n ṣọ́ so Innocent Abudu Obi, òun náà pẹ̀lú àwọn tó kọ́ pẹ̀lú àwọn lára.
Abudu Obi wà lára àwọn tó bà nọ́ọ̀sì jẹ́. Ẹ ṣe Abudu Obi abájọ. Ẹ mọ̀ pé ó campaign níjẹta, ó ní òun máa tún nọ́ọ̀tì ṣe, nọ́ọ̀tì ló máa tún ṣe. Abájọ, ohun tó bàjẹ́ ló fẹ́ lọ tún ṣe, Abudu Obi.
Nísìnyí, ṣé ní
Yorùbá ní Nàìjíríà ń jẹ. God bless you. Ẹni sùn, bàbá mi, ẹni sùn, ẹni sùn, ẹni sùn. Ẹ jọ tẹ́ wà lórí YouTube àti Facebook, ṣé ẹ̀ ń gbọ́ kan tá à ń sọ lórí TikTok? Ẹ̀yin tẹ́ wà lórí YouTube àti Facebook, ṣé ẹ̀ ń gbọ́ tí wọ́n sọ lórí TikTok? Because TikTok wa, Mr. Adéyẹmí mọ́ tẹ̀ ṣe lórí TikTok, ó yẹ kí n máa bọ̀ lórí YouTube jẹ́jẹ́. Ṣé ẹ̀ ń gbọ́ tí wọ́n sọ lórí TikTok?
Sọ ti máa sọ tó ti bá ti máa sọ ní YouTube. Ṣé àti gbọ́ ogun jáde ní àti gbọ́ ogun kìrìtì.
Ok.
Ṣé tí owó ta wà, ogun fọ́pọ̀ mọ́yọ̀ ń bọ̀ o.
Ogun kí ni?
Ogun fọ́pọ̀ mọ́yọ̀ ó pọ̀.
Èwo tún lógun fọ́pọ̀ mọ́yọ̀?
Kò lè yé yín.
Ogun fọ́pọ̀ mọ́yọ̀ báwo?
Ogun fọ́pọ̀ mọ́yọ̀ ń bọ̀, wọ́n máa fọ́ gbogbo ẹ̀ mọ́ra tó bá lè bàjẹ́ tó bàjẹ́ bá lè bàjẹ́ tó bàjẹ́. Ṣẹlẹ̀ tán ṣóyè ní because àwọn kíní burúkú tẹ̀ ń wò yìí, àwọn ti mọ̀ pé tí àwọn bá pín ìyà jẹ́ wọn 150 years yẹn pariwo.
150 years.
Wọ́n sọ pé wọ́n ní 150 years.
150 years kọjá orí mi, mo ti lé ní 200. Ìrànlọ́mọ.
Tó bá fún wa 300, 300 ti kún orúkọ kílẹ̀ fi kún bẹ́ẹ̀. Ṣé nísìnyí ó yẹ kí n sì kọrin títú ìgbà yẹn tó sọ pé kọ́ńtì Nàìjíríà bẹ́ẹ̀ ni pé kò tí ì lójú. Ṣé ní tí àwọn sọ̀rọ̀ tí tó bá fún lẹ́nu rẹ̀?
Ah, màámi, ẹ má bínú. Àbí ẹ jẹ́ kí n pè yín padà kí n má fi yín sórí fóònù. Ẹ bá sọ̀rọ̀ yín lọ. Ẹ bá ara dọ̀ fún 2 minutes. Ìyá wa kan, mo fi wọ́n sórí fóònù látẹ̀kọ́, mo ti gbàgbé.
Tó ń fọ́ sílẹ̀ méjì o. Kẹ́lẹ́ tí jáde síbẹ̀.
Ẹ ṣeun gan. Ọlọ́run má máa jẹ́ arógun Èdùmàrè, Ọlọ́run má máa jẹ́ arógun ọba Èdùmàrè. Omi nù nǹkan mi, ẹ̀rù sì ń bà mí, ẹ̀yin ara mi. Ominú tó nǹkan mi kì í ṣe tọ̀bẹ̀, ẹ̀rù tó ń bà mí, ẹ̀rù ìjà kan tó gún ni. Dùgbẹ̀dùgbẹ̀ tó mì nílẹ̀ Yorùbá ò, ọba máa ṣe jẹ́ ó jábọ́.
Kò ní jábọ́ lórúkọ Jésù.
Kò ṣe ti Fúlàní Kò ṣe ọmọ Yorùbá. Ẹ jẹ́ kó ní ká kú lọ́ ń lo ẹ̀, má lè bá mi gbóhùn sókè.
Bẹ́ẹ̀ ni o. Ok, ẹ ṣé gan-an. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Yes, ma'am. Àjọ ń ṣe ni o.
Ọlọ́run á bá mi dúró tì yín o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ò ní ṣubú ẹ̀mí, ẹ ní ṣubú ara o.
Àṣẹ, àṣẹ, àṣẹ,
Lágbára Ọlọ́run, ẹ máa jèrè àwọn ọmọ yín bẹ́ẹ̀ ṣe ń jà fitafita fún ìran Yorùbá, fún ìran gómìnà. Alágbára Ọlọ́run, ojú ẹ̀mí yín báyìí ní rèébẹ̀ máa ṣe lágbára Jésù. Ẹ ṣé, ẹ kú iṣẹ́. Mo pè lọ́jọ́ sí mo ẹlẹ́ǹdá owó kan, mo text yín pé owó kí ni, pé mi mọ̀ nípa ẹ̀. So ìyẹn kan. Dẹ́ ilé kejì, àwọn Ìlọrin tí wọ́n ń dìde pé báwo ni Sunday Igboho ṣe wá sí ilẹ̀, ṣe sí Kwara State? Ṣé Sunday Igboho dé Ìlọrin ni? Ṣé bí ilẹ̀ gómìnà àti àwọn other places ní Sunday? Kí ni wàhálà wọn? Kí ni wàhálà àwọn èèyàn yìí? Nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbóhùn sáfẹ́fẹ́ o. Sunday ò yọ wọ́n lẹ́nu ní Ìlọrin o. Ilẹ̀ gbóná wọn, èèyàn mélòó náà ti jí gbé ní Ìlọrin? Wọn jíyàn gbé ní Ìlọrin o. Ilẹ̀ gbóná ni wọ́n ti ń jí àwọn èèyàn gbé àti gbogbo ibi tó kù o. Lẹ́yìn kan, ọgbọ́n tán dẹ̀ ń dáná ni pé wọ́n fẹ́ pa wá lẹ́nu mọ́ ni. Ṣé gbogbo àwọn ìlú, yeah, gbogbo àwọn ìlú tó túkà yẹn, Ìlọrin ni gbogbo wọn ń sá lọ. Ẹ worú College of Nurse náà gbé kúrò lókè ọdẹ, wọ́n fẹ́ dá kí gbogbo ẹ̀kọ́ wà lákàtà wọn ni. Ọgbọ́n tán dá nìyẹn. Ẹjọ́ àwa gómìnà, ẹjọ́ ẹ jẹ́ ká dìde o. Ẹjọ́ gbogbo ìmọ̀ gbogbo àtàmì wọn tẹ̀lé ẹni tó ń ṣe president ń ṣe pé bóyá ọmọ òmàrán. Ẹjọ́ ẹ bá wa rí sí ọ̀rọ̀ yìí. Àti ìrù ẹkùn wọ́n ti fi lọ́lẹ̀ ní Kwara State. Bá bá dẹ̀ fẹ́ ní Ìlọrin, kó dúró síbẹ̀, kó tẹ̀jẹ́ kó wà lọ́dọ̀ tiwa nílẹ̀ gbóná. Àwa ń fẹ́ o, àwa ń fẹ́ ìrù ẹkùn o. A dẹ̀ fẹ́ Sunday Olóyè Ìgbòho, kó jẹ́ káwọn èèyàn wa tán ti sá lọ kán lè padà sílé. Ẹjọ́ torí ọlẹ́bá, ẹ bá wa tẹpẹlẹ mọ́ ọ̀rọ̀, because mi mọ wàhálà àwọn people yìí ṣá. Ẹ ẹ̀yin mélòó ni gbogbo wọn tọ́tẹ̀ fẹ́, àwọn ló fẹ́ mọ ẹ fẹ́ mọ control àwọn ọba ìlú. Oníkálukú ló wà lákàtà àwọn tó jọba nílùú wọn, ìlú wọn náà jọba ní bó lẹsẹ̀ tó fẹ́ mọ control gbogbo Kwara State. Ẹ fún ọ̀dọ́dọ̀ yín náà, àbí irú àwọn èèyàn wo la pàlà báyìí? Àdọ́dọ̀ wọn náà, oníkálukú wà láàyè ẹ̀ tó fẹ́ mọ control gbogbo ọba Kwara State. Bó ló ti ń ṣe kí gbogbo náà ti ń ṣerú ẹ̀?
Oṣù wa.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ tún bá wa pariwo kọ́nà kó bá wa kó ba gbogbo ìmọ̀ wọn jẹ́ o.
Kò táriwo tá fẹ́ Pa tó bá wà, àwọn ọba Kwara, àwọn ọba gómìnà kọ́ fọwọ́ lẹ́rán. Ṣèbí 35 ló sá lọ sí lọ́sàkà tó sá lọ nọ́fà fi sílẹ̀, káwọn tó kù fọwọ́ lẹ́rán, káwọn náà sá kúrò láàfin.
Àṣẹ pé ìran tí bàbá bàbá wọn ò ní joyè nílò ní Kwara mọ́ nìyẹn. Ká fọwọ́ lẹ́rọ kó sá kúrò láàfin.
Ayé di Ìlọrin ni àbí irú àwọn èèyàn wọn láti lọ tiẹ̀ pa wá pọ̀ mọ́ yìí? Tẹ́ ẹjọ́ tá bá torí gbogbo nǹkan tó ń bọ̀dà tá bá tẹ̀ sọ pé wọ́n lọ fún regional ń sìn yìí, kájọ kan fi ti gbọ́nà mọ́ ìlú òbí tá bá fẹ́ pín wa máa wọ afẹ́ kúrò lọ́dọ̀ àwọn èèyàn burúkú yìí o. Tó bá tẹ̀ jẹ́ pé regional náà bàbá Tinubu bá máa ṣe, kájọ kan ro ti àwa gómìnà o. A fẹ́ kúrò lọ́dọ̀ àwọn èèyàn yìí o. Wọn kì í ṣe èèyàn burúkú ni wọ́n o. Wọn ò fẹ́ wá fúnre rárá. Gbogbo àwọn tó sá kúrò nílùú wọn yẹn, Ìlọrin náà sá lọ fẹ́ mọ populate community tiwọn. Yes, wọ́n fẹ́ sọ̀rọ̀ kán bá wa rí sí o. Ẹ ṣe.
Ọ̀dà, ẹ ṣe, màmí.
Ẹjọ́ owó tẹ̀ ń dá yẹn, ẹjọ́ ẹ jẹ́ kí n mọ̀ nípa ẹ o, tó bá máa send tèmi sí.
A ṣe support fún àwọn tó ń tọ́ àwọn ìwé ẹkùn, àwọn Yorùbá Wuyì fans tó lè máa fún yín ní ẹ̀yin Yorùbá Wuyì fans tẹ́ dáwó. A máa bóyá títí weekend ká ṣe account mi lè máa ṣe account lójoojúmọ́. Ó ti sú mi. Ó ti sú mi.
Ó dà, ó dà, ó dà, kò burú. Ọlọ́run á bá mi dúró tì yín o. Ẹ ṣé gan-an.
Ẹ lè pè mí lẹ́yìn ètò, ẹ lè pè mí lẹ́yìn ètò.
Ó dà mà, ó dà, ó dà mà, ẹ ṣé.
Bàbá wa Dayọ̀, rárá, gbóhùn sókè kí tó play fídíò tó wà lójú amóhùnmáwòrán yìí. Ẹ káàbọ̀ sá o. Ìjọ kan pẹ̀lú ẹkújọ́ mẹ́ta o. Àwọn màdàmú kọ́. Àṣàrè, àdúpẹ́.
Àbí ọba wa olóyè àtàwọn àgbààgbà tí wọn fẹ́ kí ilẹ̀ wa kó bàjẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ wọn. Àṣẹ, àṣẹ.
Ó ń ṣọmọ lóòkù bẹ́ẹ̀ ni.
Àní símọ̀pọ̀
wọn ò lè sí mọ̀kú bàbá ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ Kwara, àdó máa kọ́kọ́ gbà ní pé ohun tí bàbá Jẹ̀lẹ́bà fẹ́, bàbá lọ́dọ̀ òkú mọ̀ tó fẹ́ ṣe náà the 1st of October yẹn, ọlọ́run yẹ kó rí kinní yẹn ṣe. Wọ́n bá lè kọ́ọ̀tì Kwara sọ́dí odò Ọya ní on the 1st, wọ́n plan yẹn, wọ́n bá ti rí kinní yẹn ṣe, ẹgbàgbẹ́ sọ pé ó ti lọ.
Ẹ sọ pé pọ̀ ọ́ ọ̀ya, ẹ sọ pé pọ̀ ọ́, ẹ sọ pé ó ti lọ, ẹ bá wa sọ pé pọ̀ ọ́.
Ṣé rí gbogbo tó ń jáde tó ń lọ sí kóòtù yẹn, ẹ pé kóòtù Fúlàní ló wà ní Kwara ní ìlú ẹgbẹ́ ìlọrin àbí kinní kan.
Wọ́n ti lọ fi Kùránì búra. Wọ́n ti fi Kùránì búra.
So wọ́n ti fi Kùránì búra nílẹ̀. Kọ́nà ṣe bẹ́ẹ̀ ní Sáúdí àbí ní Dubai àbí ní kinní tó ọba ní sọ́bí tó tọ́. Ṣé rí ọ̀bíkù yẹn, wọ́n ń jà pọ̀rọ̀ ní wọn ò tí ì rí kankan. Wọn ò tí ì rí nothing. Eégún náà sì rí, wọn ò tí ì rí mọ̀ ẹ̀wò mọ̀ ẹ̀wò náà rí, wọn ò tí ì rí eégún. Nígbà tó bá máa dójú léégún, kò sẹ́ni tó máa sọ wọn pé kí wọ́n dìyà. Ṣé rí, wọ́n rò pé wọ́n ti jẹ Kwara àti Ìlọrin mọ́yé ni. Sọ àyè ti gbà wọ́n. Kò dẹ̀ sí tó ṣẹlẹ̀ ní pé Ọlọ́run ọba ti ṣí ilẹ̀ Yorùbá ní ìbẹ̀rẹ̀ pàkọ́.
Bẹ́ẹ̀, Ọlọ́run ti ṣí wa lójú.
Ṣé rí ìbẹ̀rẹ̀ pàkọ́ tí wọ́n ṣí wa ní pé tẹ́ bá wọ Niger àti Ìlọrin, almost the same boundary náà jọ wà. So bá kúrò Niger, wà wọ̀ Ìlọrin, ìwà wọ̀ jẹ́. So n tí gómìnà Jẹ́bà ṣe yẹn, ó ti lé foundation.
Ọba Jẹ́bà àbí gómìnà Jẹ́bà? Ọba Jẹ́bà.
Gómìnà Niger.
Naija ọkọ gómìnà Bago. Bago ti lé ẹ gómìnà Bago, God bless you.
Ó ti lé foundation. Southwest ní pé kọ́kọ́ ṣẹlẹ̀, wọ́n sọ pé tribal. Tí ó ti lé foundation, ti fún àwọn ọba, àwọn gómìnà wa ní red light pé ibi ọ̀nà tá a fẹ́ fọ́ṣọ̀ ní tá a fẹ́ follow. Ṣé rí ọjọ́ tí wọ́n bá ti lè gbé gbèsè pẹ́rẹ́, wọ́n yọ ẹni tí wọ́n kàn sọ ẹni tí Fúlàní Sẹ́ríkì túra ọ̀sùn South West, ayé ìgbà ayé tí wọ́n bàjẹ́. Bàbá Akíntúndé mọ́ sọ̀rọ̀ kan gbà kan, ó ní the end of Fulani is nearer. Tí ọba wo program bàbá ń gbà tá a ṣe program dáadáa.
Bẹ́ẹ̀ ni, bàbá Akíntóyè.
Ó ní the end of Fulani is almost nearer and close nearer to us. Ṣé rí ká fún Fúlàní ní ọdún bíi mélòó? Gbogbo tó ń jẹ ẹ̀, ó máa tó tán. Ṣèbí olóyè gbowó nìkan ló ṣe rí ìsìtẹ́rù ń bà wọ́n. Àwọn tó wà lẹ́yìn kan tí wọ́n fọwọ́ lẹ́rùn.
Ẹnìkan náà ló máa lead, ẹnìkan ló máa gbá front, táwọn tó kù máa follow. Gbogbo wa ò lè lead,
gbogbo wa ò lè lead, bẹ́ẹ̀ ni.
Kò possible.
Àti ẹ èèyàn tiẹ̀ lè gbàlejò, àmọ́ àlejò bá máa pààyàn anytime, pípa ni ànábì ní apá ọ́ ni apá ọ́ ni ẹnu ẹ̀ pa ọ́ ni apá.
Nísìnyí ṣe orúkọ ìlú wa, wèrè kan jáde pé kíní yìí ò jẹ́ kí wọ́n ṣe tó á pé ìran wa ló ti wá.
Ìyẹn ti ya wèrè.
Ṣé kí wèrè bẹ́ẹ̀ jáde?
Wèrè ló ń ṣe wèrè ìyá ẹ̀.
Mo máa sọ̀rọ̀ kan mọ̀ pé.
Bàbá wa, bá wa round up láàrin one minute sir, èrò pọ̀ lórí fóònù.
Mo máa sọ̀rọ̀ kan pé ìgbà tí wọ́n ṣe scapegoat, kò sẹ́ni tó sọ fún pé wọ́n padà síbi tí wọ́n ti wá. Scapegoat yẹn dẹ̀ rèé, Ìlọrin ló ti máa bẹ̀rẹ̀ wá.
Ah, ẹ má yẹ kó bẹ̀rẹ̀ nílùú àwọn family wa náà wà ń lọrin.
Náà bí ẹ máa gbọ́, kì í ṣiṣẹ́ olúfẹ́ ṣe olúfẹ́ nísìnyí, wọ́n lọ sí kóòtù yìí, òun náà máa padà sùn òun náà sí kóòtù.
Legally, ó máa bẹ̀rẹ̀ legally, but àwọn èèyàn ti kọ pé fọ́pọ̀mọ́yọ̀ ń bọ̀, fọ́pọ̀mọ́yọ̀ ń bọ̀. Ah, èmi ò mọ̀ tí mo gun fọ́pọ̀mọ́yọ̀ o. Ogun wàhálà tàbí ẹ tó pè yẹn wàhálà kì í ṣèyàn Ọlọ́run. Ẹni tó pè pé ogun fọ́pọ̀mọ́yọ̀, ogun kí ni àkọ́kọ́ rí, ogun kírìjì, ogun kíní kan là ń èwo tó ní ogun fọ́pọ̀mọ́yọ̀. Yorùbá wí fàǹsì, Ọlọ́run máa ṣàánú mi pẹ̀lú yín. Àwọn èèyàn 176 tó kó ní wọ́rọ̀, wọ́n sì wà láti February, wọ́n sì wà lọ́wọ́ àwọn bandits. Ọ̀dà à ń bàbá ẹ ṣeun fún kí tó ẹ̀yin tẹ́ wà lórí fóònù, ẹ má bínú torí ọlọ́mọ á pè yín padà. Bẹ́ẹ̀ fún gbogbo èèyàn ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá tàbí ní pé ọ̀rọ̀ ẹ̀sìn ni. Mo fẹ́ play fídíò tó tẹ́ ẹ̀ ń wò lójú show lójú screen, máa play fún yín. Ẹ tẹ́ bá wà lórí TikTok, tó bá fẹ́ wò, ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí. Orúkọ tẹ́ fi ń wò wá lórí TikTok yẹn lè máa fi wò wá lórí YouTube. Ẹ kàn search fún Yorùbáwùyí, ẹ máa ti rí mi, mo ń ṣe live show. Ẹ subscribe sí YouTube channel Yorùbáwùyí. Show táwọn tẹ̀ ń wò yìí, ẹ bá wa like show yìí, ẹ bá wa share. Fún gbogbo ọmọ Yorùbá tó bí di pé ọ̀rọ̀ ẹ̀sìn ni, tí yóò mọ̀ wípé wọ́n fẹ́ gba ilẹ̀ wa kí wọ́n pa àwọn ọ̀tá wa ni, ẹ bá mi gbé ojú ayọ̀ sókè. Ṣé àwọn tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, máa gbé wọn sí big screen, ẹ máa rí wọn. Àwọn ìran Haúsá nìyẹn. Nínú ìlú wọn ni wọ́n ti wà ní IDP camp, internal display, kí ló máa ń pe IDP ní ìrántí p ẹ̀yìn ẹ̀. Àwọn ni wọ́n di refugee nínú ìlú wọn yìí. Ẹ máa gbọ́ ohùn lẹ́nu wọn, ẹ máa wá ẹ.
Àwọn tó ń lọ sí títí bá ẹ sá ni wọ́n kò sí Fúlàní nínú wọn.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ ní ẹnu wọn, ẹ máa gbọ́ nǹkan tí wọ́n sọ. Kíru ogun báyìí má bàa jà wá nílẹ̀ Yorùbá. Yorùbá, ẹ dìde. Ọ̀rọ̀ Kwara nìkan kọ́, Kwara kan jẹ́ base fún wọn ní láti palẹ̀ Yorùbá run. Yorùbá, ẹ so aṣọ yín kẹ́ ẹ dìde. Eléyìí ti kọjá be careful o. Ọlọ́run ní jẹ́ arógun o. Ọlọ́run màmá jẹ́ arógun wo bẹ́ẹ̀. Ọlọ́run màmá jẹ́ arógun wo bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ ká arógun àtogun fọ́kú mọ́yọ̀ àti ogun fọ́yọ̀ mọ́ epo. Àwọn orúkọ tẹ̀ ń fún kínní ibi iṣẹ́ àti ẹ̀kọ́ ogun. Ẹ yẹ ká wá IDP camp. Àwọn ọmọ onílùú rèé o nínú ìlú wọn. Àwọn ọmọ onílùú, àwọn ẹ máa gbọ́rọ̀ lẹ́nu wọn.
This is a message that I want to send to Tinubu. Tinubu, our people are suffering. These are Hausa people. All these people, there is no single Fulani among these people. No single Fulani here. But they are telling you that all the people who are affected by these Fulani atrocities are all Fulani. They are saying that they are lying to you that Fulani are killing Fulani. It is lie. It is Hausa genocyte that is going on in Nigeria. Hausa people have been taken away from their villages. All their villages. This is a small town, but there are over 60 villages that are camping here as an internally displaced people. No government help that is coming out from anywhere. Government is not helping them. Gwamnati ba ta taimakon ku. Dan Allah, a cikin nan akwai Bafulatani? Is there any Fulani man here? No. There is no Fulani man. So why are you telling us that it is Fulani that are killing Fulani? Yes, you see, They are lying. All the governors.
This violence. In Sokoto State, for instance, the people who were attacked were Fulani. In Zamfara State, for instance, the people who were also attacked.
Very wrong. You're very wrong.
Just a moment. The people who were attacked were also Fulanis. In Kebbi State, where we also understand that there is a vibrant farmer Fulani population, they have also suffered some violence from these so-called herdsmen. So can we really say it's about an ethnic group, or is it something that we're yet to really put a finger on?
They are lying. All the governors, any visitor come from president to go and visit any state, they will show Fulani cultural attires, which meaning that the place, oh, the northern Nigeria is a Fulani country. Well, it is a lie. Yes. There is no single Fulani that is affected by this Fulani atrocity. All the unaliving of our people is done by Fulanis, and it is affecting only Hausa people. No single Fulani man that is here. Babu Bafulatani a nan. Me yasa kuke cewa to Fulani ne suke kashe Fulani? Ƙarya ne. Dan haka mu Hausawa.
Àwọn Haúsá lẹ gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ yẹn. Wọ́n ní to the extent pé tẹ́ bá wá sí North lẹ́nìí, tí any important personality bá wá sí North lẹ́nìí pé North lòún dé yìí o, òun fẹ́ wá kí yín o, tó máa lọ wọ aṣọ òkè pàdé ẹni tó bá wá sílẹ̀ Yorùbá, wọ́n ní attire àwọn aṣọ Fúlàní náà máa ń wọ̀ lọ pàdé wọn. So wọn kì í wọ aṣọ àwọn Haúsá. Six states àbí six communities àbí six ẹ̀hún ìlú, àwọn ni wọ́n kóra wọn jọ yẹn. Bẹ́ẹ̀ ṣe wá ń wo àwọn bàbá tẹ̀ ń wò yìí, ṣé olórí ò sí ń bẹ̀? Ṣé olórí wọn ò sí ń bẹ̀? Ṣáwọn ká àwọn bàbá wọn yìí sì kí n pè ní èdè tiwa ta lè jọ understand? Ṣé àwọn ọba àwọn Haúsá ò sí ń bẹ̀? Àwọn ọba tó yẹ kó jókòó sórí àga tó máa fẹ́ lá, àwọn ni wọ́n jókòó sílẹ̀ ilẹ̀ yẹn. Àwọn olórí wọn ń kọ́? Ṣé níbi táwọn àyè sì ṣe pọ́nrán ọba lè le kó lóun fẹ́ fa olórí má bẹ́? Báwo lọba ṣe fẹ́ mú ló ṣe fẹ́ bòrágì olórí nígbà tó yẹ pé gbangba wálé ni wọ́n ń sùn? Òjò pa wọ́n tó máa sùn sí nìyẹn, òun pa wọ́n tó máa sùn sí nìyẹn, àti ìyá àti bàbá àtọmọ ibi tó máa sùn sí nìyẹn. Kò sólówó Mẹ́kà, àtọba àtijọ́ gbogbo náà jókòó sílẹ̀ ilẹ̀. Wọ́n ti gba culture wọn the same. Wọ́n yẹ gborúkọ lọ́wọ́ tiwa, àwọn ń jẹ́ Bọ́lájí, àwa ń jábùjù. Yorùbá, ṣé eléyìí sìn lójú yìí ṣe ó jọ̀rọ̀ ẹ̀sìn? Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó jọ̀rọ̀ ẹ̀sìn? Wọ́n àti pé àwọn nìkan lẹ́gbọ̀n ní pariwo, tí Ìbò máa pariwo Fúlàní ni, Haúsá pariwo Fúlàní ni, Yorùbá pariwo Fúlàní. Why only them? Why, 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 why ṣe pé àwọn nìkan ni wọ́n ń pariwo? Ẹ bá wa gbóhùn sókè àtọ́lọ́sọ́dọ̀ gún mi. Hello, àwa pẹ̀lú yín sà.
Hello, ṣé ń gbọ́?
Àwa pẹ̀lú yín, à ń gbọ́ yín.
Ẹ wà máa kó ètò mà.
Ẹ ṣeun.
Ẹ kó àmójúbà ìwé ẹkùn.
Ìwé ẹkùn nìyẹn.
Ní Kwara.
Ó ṣọ́ọ̀kì wọn bá kàn.
Àdúrà wa gbà. Àkọ́ àtàwọn lè ká wa.
Àṣẹ.
Èwo wá ní bàbá alákọ̀ọ́pọ̀ àlùbọ́sà tó ní ọ̀fẹ́ ìwé ẹkùn kí n tiẹ̀ pẹ̀lú Kwara?
Tó máa fẹ́ ru ẹkùn wá fórí ẹkùn.
Sọ́mọ Kwara lòun ni.
Àmọ́.
Tó wá kọ àkọ́kọ́ bí àlùbọ́sà, tó wá sọ̀rọ̀ bí apá pẹ́pẹ́yẹ tí ò jà gbọ́n.
Àkúrẹ́ ebú yìí pọ̀.
Tó mú òyìnbó ọ̀pẹ rẹ̀ tó dàkalẹ̀, kí ló kà pẹ̀lú yẹn? Ṣé Fúlàní ni ìbú ẹkùn wá bá wa ní Kwara ni? Ìmọ̀ tó ń pààyàn lọ́ba ókè sáwọn náà kó àwọn tó ń pààyàn síbẹ̀, ṣé ẹ fúra? Ṣé tí gbọ́n pì ló sẹ̀tì àwọn tó ń pààyàn? Ṣé tí pé kò rújú rárá? No, irọ́ bẹ́yẹ bá ṣe lọ la máa sọ kú ẹ. Ókè, kí ló kan irú ẹkùn àti olóyè Ìgbòho pẹ̀lú gbogbo tó ń sọ yẹn? Wọ́n ní òkè gbogbo bá ṣe kó àwọn èèyàn lọ nílùú látijọ́ táwọn èèyàn sá kó lù ẹ pé wọn ò jáde wá sọ̀rọ̀ sí.
Wọ́n gbìn.
Ìgbà tó wá ní pé káwọn èèyàn wá padà sílùú wọn, ẹ bá àbọ̀, kò sí wàhálà mọ́, wọn lọ́wọ́ lọ́ọ̀ṣì security síbẹ̀, làwọn kan wá bọ́ síta tó náà wò fẹ́ ẹ tí rí bó ti fojú ọ̀pá ọlọ́ní kọ́ máa lọ pa àwọn èèyàn mẹ́.
Eégún àtiró wọlé, ẹ parí ẹ̀.
Ó yẹ kí ìjọba gbé ìgbésẹ̀ lórí àwọn tó wá sọ̀rọ̀ yẹn ni gbogbo wọn tó ń sọ̀rọ̀ yẹn, kọ́ mú ojú kọ́ lọ gbé gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni. Àwọn náà ní kọ́ lọ pa àwọn èèyàn ní gbogbo ibi tí wọ́n ti pa lókè ọdẹ àti baba ńlá táwọn èèyàn ti sá lọ yẹn. Ó ti fojú hàn gbangba gbangba. Kọ́ lọ kíjọba gbé ìgbésẹ̀, kọ́ lọ gbé wọn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ wò, ẹ bá tag àwọn tó bá gbé ọ̀rọ̀ lọ fún bàbá Tinubu. Ihun tó wà ní ọkàn bàbá Tinubu sì ní 2027.
Tá a bá ní ó máa ya níbù, tó bá ya lóòrùn ńkọ́? Tí àwọn people ìbá ṣe mistake rápálá débẹ̀, nǹkan máa yọ.
Ọlọ́run máa ní jẹ́ o, Ọlọ́run ní jẹ́ kán débẹ̀ mọ́.
Ah, ẹ̀ tó kí bàbá tètè kọ́ yà ṣe one plus one two plus two wọn dáadáa o.
No, no, mo gbà tí yín o. Mo gbà tí yín o.
Tí ò bá ní wọ̀, kọ́ tètè pín kínní nǹkan tó kú òun bẹ́ẹ̀ o, torí àwọn eléyìí ò ṣe bá tó o. Ẹ̀rọ làwọn eléyìí yìí o.
Wọn ò ṣe bá gbé wọn ò ṣe bá gbé o.
Ah, àwọn èèyàn wa kọ̀ọ̀kan náà ti wà láàárín wọn o.
Bẹ́ẹ̀
Kómi má lọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. A ṣe é ṣe o, ẹ̀kú ètò.
Àṣẹ, àṣẹ Èdùmàrè. Bàbá Tinubu, tó bá kọjú sí yín kẹta, tó bá kẹ̀yìn sí yín kẹta, tó bá kẹ̀yìn nìkan, ẹ tẹ́lẹ̀ ara yín pa o. Tẹ́ bá sọ pé máa ya níbù, tó bá ya lóru, tẹ́ ẹ bá sọ pé máa ya lóru, tó bá ya níbù, ẹ ti gbọ́. Ẹ̀yin làwọn Haúsá ń pariwo yẹn o, ẹ̀yin làwọn Haúsá ń pariwo yẹn o. Haúsá lórí ilẹ̀ wọn, wọ́n ti wà ní IDP camp. Ẹ bá wa gbóhùn sókè. IDP camp làwọn Haúsá wọn ló máa fi bẹ́ẹ̀ kàn wá nílẹ̀ Yorùbá.
Yes, ma.
Ẹ ṣeun.
Hello, ma.
À ń gbọ́ yín o.
Yes, ma. Ẹ kú ètò, ma.
Àjọ ń ṣètò ní sà.
Ó máa ju wa ṣe lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè, àṣẹ, àṣẹ.
Àwa la máa borí, la máa lékè wọn gbogbo tí ń jẹ́ tọ́lọ́.
Àṣẹ, àṣẹ.
Ẹ àlejò alẹ́ tónílé bá fẹ́ lọlé, àlejò máa jáde ni.
Àṣẹ o.
Àlejò ni wọ́n, wọn ò lè wá gba ilẹ̀ onílẹ̀ mọ́, wọn ò lè wá gba ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́.
Tọ́, Ọlọ́run ṣàánú wa lókun.
Ohun tó tí mo rí lọ́rọ̀ wọn ni wípé, ẹ mọ̀, àyè ti gbà wọ́n. Àyè ti gbà wọ́n, ò lè jẹ̀bi. Yorùbá ló fi àyè yẹ gbà wọ́n. Yorùbá kóyàn mọ́ra gan-an, ojú àánú.
Bẹ́ẹ̀ni, ìwà wa nìyẹn.
Ohun tó ń pa wá lára nìyẹn. Then tẹ́ bá rí Ìgbò mélòó lẹni tó ń ṣe ẹ̀sìn tó ń ṣe tó jẹ́ Muslim? Ilẹ̀ Yorùbá ni Muslim wà ní gbogbo èdè tẹ́ bá rí káàkiri, gbogbo nǹkan la kó mọ́ra nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni o.
So ibi ẹ̀sìn Muslim Muslim, ọmọ ìyá mi, ọmọ ìyá mi gangan náà fi wọlé mọ́lẹ̀, tó fi wọlé sílẹ̀ Yorùbá. Ọmọ ìyá mi ni, ẹlẹ́sìn kan ni wá, ẹni kìíní kan ni wá. Ká ní pé Christian ní gbogbo wa ni, wọn ò ní rí gbogbo àyè yìí.